Ẹ̀gbọ́n àti àbúrò jóná mọ́lé ní ìlú Àkúrẹ́. Ọjọ́ burúkú èṣù gbomi ní ọjọ́rú ọ̀sẹ̀ yìí jẹ́ ọ lágbègbè Olúwàtúyì ní ìlú Àkúrẹ́ bí ẹ̀gbọ́n àti àbúrò ṣe jóná mọ́lé. Ìjàmbá iná náà wáyé ní dédé aago 1:30 ọ̀sán ní tí yàrá tí àwọn ọmọ náà wà tó jóná di eérú o. Àwọn ọmọdé náà, Jensen ẹni ọdún 3 àti Jenite ẹni ọdún 5 ni wọ́n jóná mọ́lé, bí ó ti jẹ́ pé gbogbo àwọn olùgbé agbègbè náà sa gbogbo ipá wọn láti dóòlà ẹ̀mí àwọn ọmọ náà, ṣùgbọ́n yàrá tí wọ́n wà náà ni ó wà ní títì pa. Gẹ́gẹ́ bí àwọn olùgbé agbègbè náà ṣe sọ, ìyá àwọn ọmọ náà ló tì wọ́n mọ́nú yàrá tó sì lọ sí ọjà láì bìkítà ipò tí àwọn ọmọ náà yóò wà títí yóò fi dé láti ọjà tó lọ. Wọ́n ṣàlàyé pé ẹnìkan ló kọ́kọ́ rí iná náà, ṣùgbọ́n kò lérò pé àwọn ọmọ náà lè wà nínú ilé tí ìjàmbá náà ti wáyé lásìkò tó rí iná náà. Ọ̀kan lára àwọn olùgbé àdúgbò náà, Ibrahim, ṣàlàyé pé ńṣe ni wọ́n dédé gbọ́ ariwo àwọn ọmọ náà láti inú yàrá níbi tí wọ́n tì wọ́n mọ́, ṣùgbọ́n gbogbo akitiyan láti pa iná náà ló já sí pàbó, tí ó sì jẹ́ wípé ó bá ẹ̀mí àwọn ọmọ náà lọ o. Ibrahim sọ pé ńṣe ni àwọn sáré yá pé panápaná láti lè wá bá wọn ṣe kí wọ́n lè dóòlà ẹ̀mí àwọn ọmọ náà, ṣùgbọ́n kí panápaná tó dé, gbogbo ilé ti di eérú. Bí bàbá ọmọ náà ṣe gbọ́, ńṣe ló dákú tí wọ́n sì gbé lọ sílé ìwòsàn. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.